Aláròye máa wí o.
Ẹ sọ fún Tinubu, iná ọmọ rárá ni wọ́n fi ń ṣeré yìí o, ADC ṣèkìlọ̀ lórí ìdájọ́ kóòtù. Ìdájọ́ yìí yà wá lẹ́nu díẹ̀. Ohun tó sì mú kó yà wá lẹ́nu ni pé ní tòdodo, àwa mọ̀ pé àwọn ìṣòro kan ń kojú ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, a sì mọ̀ pé ọ̀pọ̀ èèyàn náà ló gbà pé ètò ìdájọ́ wa kò kúnjú òṣùwọ̀n tó. Àmọ́ ohun tá ò retí tó sì yà wá lẹ́nu ni ìwà bẹ́bẹ́lúbẹ́ àti àìṣòdodo tó wáyé ní kóòtù lónìí. Nítorí nígbà tí ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ti pàṣẹ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ sọ tàbí ṣe ohunkóhun lórí ẹjọ́ kan títí di ọjọ́ 27 oṣù kẹwàá táwọn yóò bójútó, tí adájọ́ ilé-ẹjọ́ gíga yìí sì mọ̀ bẹ́ẹ̀ pé irú àṣẹ bẹ́ẹ̀ ti wà nílẹ̀ síbẹ̀, tó sì tún tẹ̀síwájú láti gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹ̀. Níṣẹ́ ni èmi ìbá sọ pé adájọ́ yìí pààyàn lẹ́rìn-ín, àmọ́ ó ṣàrà ọ̀tọ̀, ó sì léwu. Ohun kan tó fojú hàn kedere ni pé adájọ́ tó pàṣẹ yìí kì í ṣe ojú ẹjọ́ ló dá, kì í sì ṣe òfin ló ń tẹ̀lé. Ohun tí wọ́n fọ́n sí fèrè ẹ̀ lòun náà fọ́n jáde yìí. Ìwé tí àwọn ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, tó ń ṣàkóso lọ́wọ́ àti tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ fún un ló ń ṣiṣẹ́ lé lórí. Ohun táwọn APC ń fẹ́ ni pé kó jẹ́ pé Ààrẹ Tinubu nìkan ṣoṣo ni yóò dá nìkan díje dupò ààrẹ nígbà tásìkò yóò fi tó láti dìbò ààrẹ lọ́dún 2027, tí kò ní í sí ẹni tí yóò bá a dù ú. Ohun tí wọ́n ń fẹ́ nìyẹn, ìyẹn ni wọ́n fi ń ṣe gbogbo èyí tí wọ́n ń ṣe yìí. Àmọ́ ohun táwa ń sọ báyìí ni pé àwa ò faramọ́ irú ìgbésẹ̀ àti èròǹgbà bẹ́ẹ̀, a takò ó pátápátá ni. A sì ń fi àsìkò yìí sọ fún àwọn tó wà nídìí ìgbésẹ̀ aburú bẹ́ẹ̀, ẹ sọ fún wọn, iná iná ọmọ rárá ni wọ́n fi ń ṣeré, nítorí ayò tí wọ́n ń ta yìí, nǹkan tó lè dogun dọdẹ, tó lè dá rògbòdìyàn ńlá irú èyí tí kò tí ì ṣẹlẹ̀ rí nílẹ̀ yìí sílẹ̀ ni. Èyí ni díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ tó ń bọ́ lulẹ̀ bíi odi ẹ̀yìn látẹnu Alhaji Bọ́lájí Abdullahi, alūkkóró fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ìyẹn ẹgbẹ́ òṣèlú tí Alhaji Atiku Abubakar ti fẹ́ẹ́ dupò ààrẹ lọ́dún 2027. Ohun tó ń bí bàbá náà nínú lásìkò tó ń dáhùn ìbéèrè lórí ètò orí tẹlifíṣàn Channels kan láṣàálẹ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù kẹfà tá a wà yìí ni bí onídàájọ́ Peter Odolivu, adájọ́ ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó fìkàlẹ̀ sílùú Àbújá, ṣe pàṣẹ pé kí àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission, INEC, wọ́gi lé ẹgbẹ́ òṣèlú ADC àti Accord àtàwọn ẹgbẹ́ òṣèlú mẹ́ta mí-ín. Ó ní kí wọ́n pa orúkọ wọn rẹ́ nínú àkọọ́lẹ̀ wọn, wọn ò sì gbọ́dọ̀ fún wọn láǹfààní láti kópa nínú ètò ìdìbò èyíkéyìí láti wákàtí yìí lọ, nítorí àwọn ẹgbẹ́ òṣèlú náà kò kúnjú òṣùwọ̀n mọ́, wọn ò kógojá nínú àwọn ètò ìdìbò tó ti wáyé ṣáájú. Ọ̀rọ̀ yìí ti dá awuyewuye sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára báyìí. Ọ̀kọ̀ọ̀kan àwọn tọ́rọ̀ náà sì kàn ni wọ́n ti ń fèsì lórí rẹ̀. Báwọn kan ṣe ń dá àjọ INEC lẹ́bi pé INEC ni kò tètè ṣe ohun tó yẹ kí wọ́n ṣe títí tọ́jọ́ fi wọmú, bẹ́ẹ̀ làwọn míín sọ pé àlá tí ò lè ṣẹ ní àṣẹ ilé-ẹjọ́ yìí, nítorí àṣẹ ilé-ẹjọ́ tó ga jù kan, ìyẹn kóòtù kò-tẹ́mi-lọ́rùn kan ti wà nílẹ̀ tó tako ìdájọ́ yìí. Nígbà tó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, agbẹnusọ fún ADC Abdullahi kò fìkan pé méjì nígbà tó ní tó o bá rí ọ̀rọ̀ mi yìí bí ìdúnkookò mọ́ni, kò sírọ́ níbẹ̀, àmọ́ ní pàtó ọ̀rọ̀ ìkìlọ̀ ni, kì í sì ṣe ìkìlọ̀ ṣákálá. Àwọn adájọ́ kan tí wọ́n fẹ́ẹ́ sọ ara wọn di onídàájọ́ Bassey Ikpeme, ìyẹn adájọ́ tó wọ́gi lé ètò ìdìbò June 12, 1993 lọ́gànjọ́ òru, wọ́n ti fẹ́ẹ́ sọ ara wọn di irú ẹ̀ tuntun. Àbí irú àbòsí burúkú wo lèyí? Ẹ̀ ń sọ níwòyí ìjẹta pé ẹ̀ ń ṣe ayẹyẹ ìṣèjọba democracy, ní ìdàkejì ẹ̀ tún ń ṣe ohun tó lè bí democracy wò pátápátá, torí irú ìdájọ́ yìí lè bí democracy wò. Àmọ́ ṣá o.
Àfi bí ètò ìdìbò náà kò bá ní í wáyé ló kù o. Ohun tó bá fi mú kó wáyé, kò sí bí ADC kò ṣe ní í kópa. Báyìí lọkùnrin náà sọ. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.